Fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé.
I value you, Jesus Christ.
Mo mọyì Ọlọ́run fún ìfẹ́ rẹ̀ sí mi.
I value Jesus Christ because of his love towards my life.
Mo mọyì rẹ̀ fún àánú rẹ̀ sí mi.
For his mercy,
Mo mọyì ojú rere rẹ̀ tó fi ń wò mí.
for his favor that he behold me upon.
Mo mọyì àlàáfíà tí mo jèrè rẹ̀.
I appreciate his peace, his sound health.
Mo mọyì ìlera tó fún mi ní gbogbo ìgbà.
I value him for the sound health he has given unto me all the time.
Ẹ gbọ́, mo mọyì ẹ̀yin ènìyàn tó mọ̀ọ́mọ̀ fàánú kó lé mi lọ́wọ́
I value him for the people he gave me
tí ẹ̀ sì lè ṣe Ọlọ́run yẹn.
and which you cannot deny.
Àní mo mọyì rẹ̀.
I value you,
Olólùfẹ́ mi.
My beloved.
Ìmàyà ló fi rẹwà rẹ̀ hàn mí.
My conscience has shown
Wàhálà rẹ̀ lórí mi pọ̀.
Your struggle over my life is so much.
Jésù mi,
Jesus Christ,
mi ò ní
Iṣẹ́ ọ̀la.
I will never deny you.
Mo fẹ́ mọyì àwọn tó mọyì rẹ̀. Ẹ̀yin wo lẹ mọyì ìfẹ́ Olódùmarè sí?
How many of you value the love of God, Jesus Christ, towards your life?
Ẹ̀yin wo lẹ mọyì ọlá Olódùmarè sí? Ẹ̀yin wo lẹ mọyì ẹwà Olódùmarè sí yín?
How many of you value the beauty of God towards our lives?
Ẹ̀yin wo lẹ mọyì ògo Olódùmarè nínú ayé yìí?
His glory in our lives?
Wàhálà rẹ̀ lórí mi pọ̀.
Your struggle over my life and much.
Jésù mi.
Jesus Christ,
Mi ò ní ṣẹ́ ọ̀la.
Ah, ọmọ yìí rẹ olólùfẹ́ mi, ìmàyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí.
I will never deny you.
Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi,
Mi ò ní ṣẹ́ ọ̀la.
Ah, ọmọ yìí rẹ olólùfẹ́ mi, ìmàyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí.
Wàhálà rẹ̀
Lórí mi pọ̀. Jésù mi,
Mi ò ní ṣẹ́ ọ̀la. Ọwọ́ rẹ̀ dà méjì méjì.
Mo mọ iyì rẹ olólùfẹ́ mi bàbá. Mo mọ ẹwà rẹ olólùfẹ́ mi bàbá. Mo lè júwe bí òtítọ́ nínú ayé mi bàbá mi. Olólùfẹ́ tí kò nígbàkejì ni mo sọ. Wàhálà rẹ lórí mi pọ̀. Jésù mi ló mọ̀
Iṣẹ́ ọ̀la.
Ọmọ yìí
Olólùfẹ́ mi. Ìmàyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé.
Wọ́n ṣe sẹ́ ọ, bàbá mi. Wọ́n ṣe sẹ́ ọ, olólùfẹ́ mi. Aláàánú mi. Wọ́n ṣe ṣe ọ.
Bó ti wù káyé ó le tó, n ò lè ṣẹ́ ọ. Bó ti wù káyé burú tó, Jésù,
Mi ò ní ṣẹ́ ọ.
Bó ti wù káyé dúdú tó, ah,
Mi ò ní ṣẹ́ ọ.
Bó ti wù káyé ó wọ́ tó, bàbá,
Mi ò ní ṣẹ́ ọ.
Wàhálà rẹ̀
Lórí mi pọ̀ jù. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láé.
Mo mọ iyì rẹ.
Mo mọyì rẹ, olólùfẹ́ mi. Ìmàyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé.
Ó ti mú mi, olólùfẹ́ mi. Ó ti gbà mí là,
Olólùfẹ́ mi.
Olùrà mi padà yé.
Olólùfẹ́ mi.
Ó jà fún mi, ah,
Olólùfẹ́ mi.
Ó tún ṣẹ́gun fún mi yé.
Olólùfẹ́ mi.
Ó fún mi láyọ̀, ah,
Olólùfẹ́ mi.
Ó gbé mi ró yé.
Olólùfẹ́ mi.
Ó dábọ̀ lábò mi tọmọ tilé tẹbí.
Olólùfẹ́ mi.
Ó ń pa mí mọ́ nínú ewu gbogbo, Jèhófà.
Olólùfẹ́ mi.
Ó ràn mí lọ́wọ́ ju bí mo ti fẹ́ lọ.
Olólùfẹ́ mi.
Wàhálà rẹ̀
Bàbá lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé.
Rẹ̀ o.
Mo mọyì rẹ, olólùfẹ́ mi. Ìmàyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé. Ijó ẹ̀dá.
Ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó mú àwọ̀ ìránṣẹ́. Ó wá sáyé ẹ̀ṣẹ̀ yìí torí kẹ́mi lè là ọ́. Ó wá sáyé ẹ̀ṣẹ̀ yìí torí kí wọ́n lè là ọ́. Ah. Ó wáyé ẹ̀ṣẹ̀ yìí torí kí wọ́n lè yè. Kò sẹ́ni tó lè fẹ́ ọ tó Jésù ọba ògo. Èṣù tó lóun fẹ́ ọ, ó fẹ́ gbẹ̀jọba ọ̀run lọ́wọ́ rẹ ni. Ah, wàhálà rẹ bàbá
Lórí mi pọ̀ jù. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé.
Ah,
Mo mọyì rẹ, olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé. Mo mọyì rẹ, olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀.
Jùlẹ̀ ọ̀run jákèjádò mi ò rí arẹwà bí Jésù mi o. Mo wọ ẹni tó lágbára bó ti Jésù mi ò rí. Láyé àtọ̀run mo júbà agbára, mo júbà ìfẹ́, mo júbà ẹwà rẹ o. Adára mọ́ bàjẹ́, akúmọ̀mọ̀tì, òkè ńlá lẹ́yìn àwa ṣòdodo. Jésù mi, mi ò
Iṣẹ́ ọ̀la.
Yóò.
Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé. Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé. Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi.
Mo mọ ìrẹ́, mo mọ ìrẹ́.
Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé.
Mi ò lè júwe bó ti dára tó. Mi ò lè júwe agbára rẹ. Mo ṣàmọ̀ wípé kò sáré wá bí rẹ̀. Jésù mi, mẹ́mọ̀ ní iṣẹ́ ọ̀la. Hey.
Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ Jésù lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé. Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀ o. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé. Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi.
Olólùfẹ́ mi.
Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀ o. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé. Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé.
Nígbà mẹ́ta sí o.
Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé.
Àwọn nígbà méjì sí
Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé. Mo mọ ìrẹ́ olólùfẹ́ mi. Ìmọ̀ àyà ló fi rán ẹwà rẹ̀ hàn mí. Wàhálà rẹ̀ lórí mi pọ̀. Jésù mi, mi ò ní ṣẹ́ ọ láéláé.
Ẹ bá mi yìn lógo dáadáa.
Ògo.
Dúró dáadáa.
Stand right.
Ṣé o mọ iyì rẹ̀ lóòótọ́?
Do you value Jesus Christ truly?
O mọ iyì ohun tó ṣe fún ọ.
Do you know the value of what he has done for you?
O mọ irú àrà tó ń fayé rẹ̀ dá.
The wonders that he's doing in your life.
Pa gbogbo rẹ̀ pọ̀ báyìí.
Now think upon it and
Pé orúkọ Jésù nígbà mẹ́ta.
You call the name of Jesus Christ three times and And continue to thank Him.
Wá bẹ̀rẹ̀ sí dúpẹ́. Olúwa, mo mọ iyì rẹ̀.
Lord, I value you.
Ah, Olúwa, mo mọ̀ ọ́.
I know your word.
Èmi ni ẹni tí ò wúlò.
I that was formerly used.
Olórin yẹn ni ẹ̀rọ bó ṣe kọ́ ni. Ó ní èmi lẹni tí wọ́n ní kò wúlò, tí wọ́n ní kò wúlò, tí wọ́n ní kò wúlò rí. Ah, èmi lẹni tí wọ́n ní kò wúlò, tí wọ́n ní kò wúlò, tí wọ́n ní kò lè wúlò rárá.
I that was useless. Useless. And that cannot be useful.
Ṣùgbọ́n ṣá.
But to the glory of the Lord, I thank the Lord.
Mo dúpẹ́.
Ọlọ́run mi ti gbogbo.
The Lord has
Sátánì tún ti jẹ̀bi.
Satan has failed Concerning my life.
Lórí ayé mi mo ti yẹ.
I'm now useful.
Mo wá dẹni tó yẹ láàrin àwọn ènìyàn.
I'm now useful for the glory of the Lord in the midst of Christians.
Arábìnrin kan pè mí láìpẹ́ yìí.
A woman called me on phone recently.
Ó wà ní chọ́ọ̀chì kan lẹ́kọ̀ọ́.
She was attending a church in Lagos,
Ọlọ́run wá Ọlọ́run tún ṣe olóore, ó wá lọ ń dúpẹ́ ń bẹ̀.
and the Lord has done her goodness through me, and he was thanking the Lord in that church.
Ó ṣe nǹkan fún ìjọ yẹn tán, ó ní ẹ̀yin ìjọ Ọlọ́run.
And he did something for the church.
Ẹ gbọ́ o, ẹ ń wò mí bí ènìyàn gidi.
And he said, "You are looking at me as a good person.
Ọlọ́run òkòtó ló sọ mí dèèyàn gidi.
It is the Lord of the cone of Jesus Christ that has done this in my life."
LAUTECH school ni mo wà nígbà tí òun ya wèrè.
That he was in Lautech when he ran mad.
Wọ́n dẹ̀ gbé wọn síbí.
And he was brought here.
Ẹ ti mọ ọmọ tí mò ń sọ yìí. Ó ní ẹ mọ́wọ́ òun bí èèyàn gidi o. Ó ní lónìí òun wá dàbí ẹni tó máa sọ gidi wọ̀ jù láàrin àwọn obìnrin.
That it seems as if she was the one that put on the best clothes now.
Pásítọ̀ yẹn láti pè mí. Àwọn náà pè mí, ẹjọ́ sẹ́yìn ní jókòó tó mo ní bẹ́ẹ̀ ni.
The pastor have to call me and ask about
Ẹ níjọ́sẹ́kọ̀ọ́ mo ní wọ́n ní ṣé ò sí? Ó wá ṣàlàyé àwẹ̀ o. Ìwọ yìí ṣe wèrè, ṣùgbọ́n wèrè better ẹlòmíì.
You are not mad, but the mad one is better than you in some aspects.
Gbèdì fún Ọlọ́run ìyanu ayọ̀. Ọba tó kà ó yẹ láàrin àwọn ènìyàn.
But the Lord that have counted us worthy among his saints,
Ọba tí ọjà lọ tì ọmọ nu yàrá kan.
the Lord that have not allowed them to lock us in the room,
Kọ́ láriwo rẹ̀ pọ̀. Ọlọ́run tí ò jẹ́ kó mọ rí ọ kó sọ pé wọ́n mọ̀ ọ́.
the Lord that do not allow our children to deny us.
Ẹ mọ̀ sọ pé mi ni bàbá, pé bàbá mi ni. Ẹ mọ̀ sọ pé ìyá mi ni. Àbó mọ̀ pọ̀rọ̀ ni. Ókè ọmọ lọ́rọ̀. Mi ò. Wọ́n ní fámìlì wa ni wọ́n ní èmi ọ̀gbà. Ọ̀tọ̀ lẹ́yìn tó bí èmi.
They claim is the member of the family, but I don't know him.
Ayé ló ń jẹ́ bẹ́ẹ̀.
That is what people can say.
Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Olúwa, ọmọ yìí ohun tó ń ṣe fún mi.
Lord, I really appreciate what you have done for me.
Mo mọ̀ o.
I appreciate you.
Ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí.
This is what you have done. This is what you have done for me, for my children, for my husband.
Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Ẹ̀yìn ẹ̀yìn Ọlọ́run tó kà mí mọ́ ọ̀kan náà wọ́n ránṣẹ́ Ọlọ́run láyé tí mi ń ṣe mi dẹ̀ ṣe ránṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ kó sọ pé ẹ gbàgbé ẹ̀. Jésù Olúwa wa.
Àmín.
Ẹ ṣàmì yẹn dáadáa.
Àmín.
Ẹnìkan ń sọ̀rọ̀ lánàá, ó rántí ibi tó ti gbóhùn mi, ó ní ẹ̀yin ní báyìí báyìí, mo ní bẹ́ẹ̀ ni, ẹ̀ ní bàjẹ́.
Àmín.
Ọkàn mi náà balẹ̀ láti sọ pé èmi ní bẹ́ẹ̀ ni.
Ó kú oríire jàre.
Congratulations, everyone.
Mo júbà, mo ṣèbà
I pay homage
fọlọ́run
to God
ìgbà gbogbo, àsìkò gbogbo àti lọ́jọ́ gbogbo.
that is constant In all season, in all time,
Aláàánú mi ni.
The merciful one on my side.
Olóore ni àtolùrànlọ́wọ́.
And my helper.
Bí eléyìí bá jẹ́ bẹ́ẹ̀ sí ọwọ́ kọ́ ẹnìkejì ó bí ọ léèrè pé sójú bẹ́ẹ̀ lọ ni. Mo júbà, mo ṣèbà fọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo.
I pay homage to God of all season, of all time, And all days.
Aláàánú mi ni.
The compassionate on my side, the gracious God, And my helper.
Olóore ni àtolùrànlọ́wọ́. Ó yẹ ẹ gbọ́ mi yé dáadáa bẹ́ẹ̀ gbọ́ mi yé. Ọláyínká Àkàndé, mo ní mo júbà, mo ṣèbà fọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo.
I pay homage to God of all of all seasons, of all days.
Aláàánú mi ni.
The merciful one,
Olóore ni àtolùrànlọ́wọ́.
gracious And helper.
Ènìyàn mẹ́rin ló kọrin yẹn pẹ̀lú ọ̀run. Ẹ jẹ́ á júbà ọba ìgbà o. Ẹ jẹ́ á júbà Ọlọ́run àsìkò. Ẹ jẹ́ á júbà aláàánú, olóore àti olùrànlọ́wọ́ wa. Olùrànlọ́wọ́ mi ni olùrànlọ́wọ́ rẹ ni. Aláàánú mi ni aláàánú rẹ ni. Olùgbàlà mi ní í ṣe, olùgbàlà rẹ ní í ṣe. Ọba ìfẹ́, ọba òtítọ́, Ọlọ́run òdodo. Ọba tó mọ̀ọ́mọ̀ tí ó pààrọ̀ rẹ, tí ó fẹ́ lomi pè ọ́, tí ó fẹ́ lomi pè mí. Àkàndé, mo júbà, mo ṣèbà fọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni, olóore ni
Àtolùrànlọ́wọ́.
Hey.
Okay. Let's go.
Bí mi ò bá lè jó, màá máa mì jẹ́jẹ́. Àti pé kò sóhun tó lè dì mí lọ́wọ́ kí n má ṣe jó. Bóyá Báyọ̀ ló máa pa mí láyọ̀ lónìí. Àbẹ́mi ló máa pa Báyọ̀ láyọ̀ màmá.
Ó yá náà.
Wọ́n wá mi láwùjọ àwọn olórí burúkú. Ọlọ́run ò jẹ́ kẹ́nikẹ́ni rí mi láwùjọ wọn.
Ẹ̀yin lógo.
Ògo.
Bó tilẹ̀ jẹ́ pé mo ti sorí burúkú rí. Nígbà tí Jésù dénú ayé mi ni mo dolórí ire. Hey!
Ojúbà mo ṣe bá
Ọlọ́run
ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni, olóore ni, àtolùrànlọ́wọ́. Ìjọ ẹ̀dá.
Tó o bá jó dáadáa láàárọ̀ yìí, gbogbo ayé ní òmò ọjọ́.
Àmín.
Ọba tí ò já yóò pa mí lẹ́kún.
Ó ṣé Jésù.
Ọlọ́run tí ò jẹ́ kí ìgbà yóò gbàgbàlà lọ́wọ́ mi.
Ṣé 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 ṣé.
Bàbá tí ò jára ó ní ọ́. Bí wọ́n ti ń sọ pé burú tó, tó burú tó, tó burú tó. Kò tí ì burú kọjá àlà fún ìwà tèmi.
Ṣé Jésù.
Fẹ́ni tó dá ayé tí ò fàyè ní mí lára.
Kábíyèsí.
Kábíyèsí.
Àníbà fẹ́ni tó dálé ayé tó tún fi tù mí lára. Ìgbà fún ẹ̀kọ́dá tó dá tèmi pé tí ò dá mi lábọ̀. Ìbà fẹ́ni tó ṣàánú mi tilé tẹ̀mí tarantọ̀ ọmọ taya.
Ṣé o Jésù?
Ìbà fẹ́ni tó lògùn àràkáyé tó tún tinú mi tinú ìpè tó pè mí mú ogun àràkáyé jáde. Ìbà fọ́ba tó pè mí fọ́lá, ìbà fọ́ba tó pè mí fókó. Òní dààmú bẹ́ẹ̀ni kejì ẹ̀ ò bá lè jó kan níjó wọn ìjó nílé wọn ni ó sì gbọ́dọ̀ jó níbi tí a wà yìí.
Àmín lórúkọ Jésù.
Aláàánú
Mi ni olóore àtolùrànlọ́wọ́.
Mojúbà.
Mojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore àtolùrànlọ́wọ́.
Ẹ̀yin Olúwa lógo.
Ó ní ṣiṣẹ́. Mojúbà
Mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Ó gbéṣẹ́ olùṣọ́ àgùntàn lé mi lọ́wọ́. Àgùntàn mélòó ni mo lè bójútó ní àyíká mi? Àwọn àgùntàn kan bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ilé. Níbi tí Olúwa pè ní ilẹ̀ ìlérí ayọ̀ tèmi òkòtó Jésù.
Yes, sir.
Àwọn àgùntàn kan bẹ́ẹ̀ ní ìlú mi náà. Níbi tí Olúwa ti lọ yan ilẹ̀ ẹlẹ́dẹ̀ mi lé ní 40 ọdún sẹ́yìn kí n tó débẹ̀.
Ìjọ ẹ̀dá.
Ó kó àwọn àgùntàn kan lémi lọ́wọ́ ní òkè Ògùn. Bí ẹ bá dé gbogbo ẹ bèrè ń bẹ̀. Bí ẹ bá dé Kìṣí ẹ bèrè ń bẹ̀. Bí ẹ bá dé Gòhó ẹ bèrè ń bẹ̀. Ẹ wá lọ sí mi náà kìíní, ẹ lọ sí mi náà kejì. Àwọn àgùntàn ń bẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká lọ sí Súlẹ̀jà. Àwọn àgùntàn ń bẹ̀ ń bẹ̀. Orúkọ Ọlọ́run òkú tó Jésù ni gbogbo wọn ń pè lọ́wọ́lọ́wọ́ ni wọ́n sì ti ń pè tipẹ́tipẹ́ ni wọ́n sì máa pè láíláíláíláí. Ìwádìí ká lọ sílùú Àbújá. Àgùntàn bẹ́ẹ̀ níbẹ̀ bàbí o.
Ayọ̀ ẹ̀dá.
Ẹ jẹ́ lọ sílé ṣàwòkòkun níbi tá a gbé ti bí mi. Àwọn àgùntàn ń bẹ́ẹ̀ níbẹ̀ o. Olùṣọ́ àgùntàn tó mọ̀ọ́sẹ̀ rẹ̀ tó ń pè mí ní iṣẹ́ olùṣọ́ àgùntàn tó tún bá mi ìbójútó àgùntàn ni mò ń sọ nípa rẹ̀. Mi ò gbọ́dọ̀ júbà Ọlọ́run kọ́lọ́run lẹ́yìn Ọlọ́run tèmi ni mo fi wí pé.
Mojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Tí Olódùmarè dá mi Ọláyínká Àkàndé. Ó dá obìnrin pẹ̀lú mi nínú ọgbà Édẹ́nì. Ó lòun lòún fi sólù hàn lọ́wọ́. Àṣẹ Olódùmarè ò ṣe dá tó. Ayé ìkíní kọjá, omi gbé wọn lọ. Nígbà tó dá ayé kejì, kò wá fobìnrin ṣolùrànlọ́wọ́ mi, kò fi ṣolùrànlọ́wọ́ rẹ nìkan. Òun fúnra ẹ̀ ló wá ń jẹ́ olùrànlọ́wọ́ gbogbo wa. Ó ní ẹ máa lọ, ẹ lọ máa wàásù ìrere. Èmi wà pẹ̀lú yín láti àkókò ìlọ títí ayérayé ayérayé. Hey, hey!
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Olóore mi àtọ̀lùrànlọ́wọ́. Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtọ̀lùrànlọ́wọ́.
Ọ̀tá mi máa yọ̀ mí. Èmi ò sí nínú ẹni tó ń sọ pé bí mo bá ṣubú máa dìde. Má wulẹ̀ yọ̀ mí torí mi ò lè ṣubú.
Sure.
Ẹni tó ń pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn, bẹ́ẹ̀ ni àárẹ̀ ò lè mú láéláé. Arẹwà kan ṣoṣo tí ọkàn mi fẹ́. Ọba tí ò ṣe é lọ́ba mìíràn mọ́. Ọlọ́run tí ò ṣe é yan Ọlọ́run mìíràn kún. Júbà ẹni tó ń ràn mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Ó ràn mí lọ́wọ́ ní iṣẹ́ ìránṣẹ́. Ó ràn mí lọ́wọ́ ní gbogbo ìdáwọ́lé mi. Hey!
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ lọ́wọ́ ènìyàn méje péré. Ṣó wà ní àwọn tí Ọlọ́run ìyanu ayọ̀ ń tilẹ̀ tó dẹ̀ ràn lọ́wọ́?
Ṣé o wà nínú àwọn tí Ọlọ́run ìyanu ayọ̀ ń tì lẹ́yìn tó dẹ̀ ràn lọ́wọ́?
Ṣé wà
Ṣó wà bẹ́ẹ̀? Ṣó wà bẹ́ẹ̀?
Mo wà bẹ́ẹ̀.
Ṣó wà bẹ́ẹ̀?
Mo wà bẹ́ẹ̀.
Ṣó wà bẹ́ẹ̀?
Mo wà bẹ́ẹ̀. Mo wà bẹ́ẹ̀. Ẹ̀yin Olúwa lógo. Ọlọ́run ò ní padà lẹ́yìn rẹ lórúkọ Jésù. Àtẹ̀mí náà.
Mojúbà.
Ojúbà mo ṣe bá
Fọlọ́run.
Ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Ayé bá sọ pé tán fún yín. Mo lólùrànlọ́wọ́ kan ti ràn mí lọ́wọ́ sí gbogbo ìṣẹ́gun máa bọ̀ wá bá mi ní. Yé! Báyé bá sọ fún ọ pé kò sí ìrètí mọ́. Jọ̀wọ́ mo bẹ̀ ọ́ lórúkọ Jésù, máa sábọ̀ lọ́dọ̀ Ọlọ́run oko tó Jésù. Ọba mi, ọkọ mi, aláàánú mi, agbérànlọ́wọ́ ńlá dìde fún ọ. Báyé máa sọ pé o ti kú, ọkàn rìn ni. Máa bọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó wà láàyè nínú mi tó sì ń ṣiṣẹ́ ìwà láàyè rẹ̀ hàn. Àgbẹ̀ lówùrọ̀ ajẹ́.
Yes, sir.
Àgbẹ̀ bọ́dọ̀ sán gangan bàbá mi á dáyìn lóhùn. Àgbẹ̀ tó bá wá dòjú alẹ́. Ajẹjẹ bọ́dọ̀rù dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ bá pẹ́lẹ́ dà mí á dáhùn ayọ̀ kíákíá.
No network failure.
Tẹ bá sọ pé no network failure, Ọlọ́run ìyanu ayọ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
Kábíyèsí.
Ẹ bá gbé wèrè déwájú Ọlọ́run tèmi, ẹ̀mí wèrè á fi wèrè sílẹ̀, wèrè á dèèyàn gidi, á sì jọ máa jọ jọ máa kọrin.
Hallelujah.
Ọba tó sorí burúkú tèmi di rere.
Ó ṣé Jésù.
Nígbà tó sórí burúkú mi di rere tán, owó dá mi lọ́lá tí wọ́n fi gbàgbé ìbànújẹ́ tí wọ́n fi ríran tí orí burúkú mọ́ láéláéláéláé.
Olúwa Ọlọ́run ìyanu ayọ̀.
Ṣé.
Owó darí ẹ̀ sí ọ̀dọ̀ mi. Ó ní kó lọ sọ́dọ̀ oko tó Jésù. Olórí burúkú ni mo ti sọ́dọ̀ lórí ire. Tí wọn náà fẹ́ sórí ire lọ sọ́dọ̀ rẹ̀, ó máa sórí ire. Ee.
Ojú bá mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọ̀jọ́ gbogbo. Aláàánú mi ni, olóore ni, àtolùrànlọ́wọ́. Ijó ẹ̀dá.
Ai! Bó o bá dákẹ́ àròyé, oúnjẹ ló fi sẹ́nu. Ohun tó bá ṣètò tó rẹ́jọ́ rò mọ́, á jẹ́ pé ṣe ló mú mi. Àní bó o bá dákẹ́ àròyé, oúnjẹ ló ń bẹ lẹ́nu rẹ.
Yes, sir.
Tó bá sì lóòótọ́ mọ́, dájúdájú ṣe ló ń mú mi. Kò sọ́nà tí ọwọ́ Ọlọ́run onírèrè ò fi wà láyé rẹ. Ọ̀rẹ́ ni bá sọ̀rọ̀, ìwọ rẹ ní bá a pèrò, wọ́n tún wá ń gbà mọ́ràn lọ́dọ̀ rẹ, ìwọ kẹ̀. Ìwọ náà wá sọ pé ọlọ́mọ òbímọ, kò tún tọ́ka pé ọmọ rẹ dàka ayọ̀ ṣe.
Ṣé Jésù.
Ọlọ́run mi là bá ní gbẹ́rù, Ọlọ́run mi lòlùrànlọ́wọ́, alátìlẹyìn tí ò lẹ́gbẹ́ tí ò sì lè ní.
Kábíyèsí. Ìjọ ẹ̀dá.
Àwẹ̀ o.
Yes, sir.
Bó bá ṣe mí síjó mi ò ní dẹ́kun ijó láéláé. Tó bá dẹ̀ so mí sórí ìyìn, mi ò ní dẹ́kun orin ìyìn mi títí láéláé. Mi ò ní ìrántí òun kankan nínú ayé mi jòòrè Ọlọ́run lọ. Ó ṣe é lórí aya, ó lè ṣe é lórí ọmọ. Mo ṣèbà ọba tó dáná tí iná kú mọ́. Mo ṣèbà ọba tó dá omi tutù fún mi fún ìtura tí òjò di gbígbóná.
Hallelujah.
Ṣó Jésù.
Mo ṣèbà Ọlọ́run tó fún mi láṣọwọ̀ tí ò jẹ́ kára mi ó kàn án mọ́. Júbà ẹni tó fi ẹ̀rín fún ọ tí ò sì sunkún.
Ṣé Jésù.
Júbà olùgbàlà, olùgbèjà, olùràpadà, alátìlẹ́yìn, olùrànlọ́wọ́, gbanigbani, lánilání. Anamọ̀ bọ́mọ sí abọ́mọ sí yọrí. Ògùdùgùdù Olódùmarè ti wù ní ọgbàgbàgbà.
Kábíyèsí.
Kábíyèsí bàbá mi.
Akọ̀mọ́tò sìgá lẹ́yìn. Àdúró gbẹ̀yìn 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 lẹ́yìn aṣòdodo.
Olúwa Ọlọ́run ìyanu ayọ̀.
Ṣé.
Tí wọ́n fẹjọ́ ẹ̀sùn pé ó yẹ kó o kú, tó ní òun yọ̀ǹda kán lọ pa ọ́, tó tún wá dáàbò bò ọ́ kíkú má lè pa ọ́.
Hallelujah.
Jésù.
Aláàánú ni, olóore
Àtolù.
olólùfẹ́ ni, alágbàwí ni, ọkọ àyà mi, alátìlẹ́yìn mi, aláàbò mi, ọ̀rẹ́ mi ni. Àwípé
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni, olóore mi àtolùrànlọ́wọ́.
Ẹgbẹ́ sókè.
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni, olóore mi àtolùrànlọ́wọ́.
A ò lè sọ̀rọ̀.
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni, olóore mi àtolùrànlọ́wọ́. Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo.
A ò lè gbọ́.
Aláàánú mi ni, olóore mi àtolùrànlọ́wọ́.
Ayé òkòtò. A lè sọ̀rọ̀, a lè sọ̀rọ̀.
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo.
Sọ̀rọ̀ sọ̀rọ̀. Yóò sókè.
Aláàánú mi ni, olóore mi àtolùrànlọ́wọ́.
Ó dojú ta kan kò dojú tì ọ́. Ó ń jáyé yọ àwọn kan kò jáyé yọ.
Ó ṣé Jésù.
Àánú rẹ̀ dúró láéláé lórí àwọn kan run. Ṣùgbọ́n fún ọ ọ̀tá yá. Ta ni mo bá sọ̀rọ̀?
Èmi ní sà.
Mo ló dojú ti àwọn kan kò dojú tì ọ́.
Ó ṣé Jésù.
Ó fi àwọn kan fún ayé mú, kò fi ọ́ fáyé mú.
Arúgbó ọjọ́ ṣe.
Nítorí tí àánú rẹ̀ dúró láéláé, ó dá ìwọ sí ẹni tó ní kó kó pa á. Àánú ẹ̀ náà ló ṣe kí ni?
Ló dúró láíláíláíláíláíláí.
Nítorí tí àánú rẹ̀ dúró láéláé, àwọn kan ní káyé rẹ̀ ó bàjẹ́, Olúwa ń ba ayé wọn jẹ́, ó wá tún tiẹ̀ ṣe, kí ló ṣẹlẹ̀ sí?
Àánú rẹ̀ dúró láíláíláí.
Ó ní bàjẹ́.
Àmín Jésù.
Àwọn tó ń sòkun lọ́wọ́lọ́wọ́, ṣé nìyàn kan ni wọ́n ń ṣe ni? Àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n, ṣé nìyàn kan ni wọ́n ń ṣe? Àwọn tí ayé ti tán fún, ṣé nìyàn kan
ni wọ́n ń ṣe?
Mo ń bẹ̀rẹ̀ lọ́wọ́ oníkàlùkù ẹ̀dá mi lọ́rùn. Ojúgbà rẹ tó wá tọrọ aṣọ lọ́wọ́ rẹ, àwẹ̀ o, ṣé nìyàn kan
ni wọ́n ń ṣe?
Ìwọ náà dẹni tó ń kásọjọ fásọ tọrẹ. Àwọn tó ń kásọ tọrẹ fún,
Ṣé nìyàn kan ni wọ́n ń ṣe?
Àwọn tó wà nínú ilé tẹ́bi ò jẹ́ kán lè jáde, táyì owó náà ò jẹ́ kán lè tẹ̀ta, ènìyàn bíi tirẹ̀ ni wọ́n, ṣé nìyàn kan
ni wọ́n ń ṣe?
Olúwa Ọlọ́run ìyanu.
Ó mà ṣe é.
Ó yẹ wípé
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni, olóore ni, àtolùrànlọ́wọ́.
Káyé rẹ júbà, kẹ́mi rẹ júbà, kọ́kùn rẹ júbà, káyà rẹ júbà, kórì rẹ júbà.
Àtọ̀jọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Júbà.
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Mi ò gbóhùn rẹ̀.
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Wọ́n ní kò tẹ́, bí o bá tẹ́, ta ló fẹ́ pè lẹ́jọ́?
Kò sí.
Wọ́n ní kò tí, bó o bá tí, ta ló fẹ́ fọlọ́pàá mú?
Nobody.
Wọ́n ní kò sì ṣe, tó o bá sì ṣe, ẹjọ́ wo ló fẹ́ wí? Òun ọpẹ́ dá, òun ọpẹ́ dá, òun ọpẹ́ dá, o sì tún wá mọ ọpẹ́ dá, aláìmoore mọ̀kú ìyá o.
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́. Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́. Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Ọkùnrin méjì.
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Àwọn ìgbọ́.
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Ojúbà o.
Ojúbà mo ṣe bá Ọlọ́run ìgbà gbogbo, àsìkò gbogbo, àtọjọ́ gbogbo. Aláàánú mi ni olóore mi àtolùrànlọ́wọ́.
Ó yá, ẹ máa yìn ín lógo.
Mi ò ní ọpẹ́ kan tí mo fẹ́ dá lónìí mọ́. A lè dúpẹ́ tó bá tún yá o, ṣùgbọ́n lónìí ọpẹ́ tá à ń dá yìí, ọpẹ́ ni. Amen. Bí orúkọ Jésù nígbà mẹ́ta.
You call the name of Jesus Christ three times
Wọ́n á máa dúpẹ́ àkóso iṣẹ́ ìránṣẹ́ yìí tí ò bọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí mímọ́,
and continue to thank the Lord, the control of the ministry that has not been taken over from Holy Spirit
tí ò dẹ̀ lè bọ́ kúrò níbẹ̀ láéláé.
and that can never be taken over.
Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Adigun.